Bọ́bọ́ jẹ́ tẹ̀mí Fákúnlé ọmọ Fákúnlé. Olórí mẹ́ta ló ń sọ̀rọ̀ ọmọ wálé ayé, orí ìtẹ́, orí òkè, orí ìyànjú.
Gbàngbọ́n jẹjẹrẹ ìyàwó ni.
Gbogbo ibi tó lóyún la máa di.
Ọmọ àdí gbogbo àti ilé ọmọ ẹ náà. Yẹ gbọ́ síta.
Ah, mo ti get video sa. Ah, set up ni. Ẹ̀mí nílò pè mí pé ẹ táàpù kan jò àtòkiri kan sun jáde, mo wá ní kí n lọ wò ó. Bó ṣe gbàgì mọ́ mi nìyẹn. Òun ló rèpù mi sà.
Ẹgbẹ́ tẹlifíṣàn jọ. Ẹgbẹ́ TV.
Nígbà ọmọ rà, nígbà ọmọ tẹlifíṣàn 6,800.
Ní 16 years ago.
Kọ̀kọ́.
Ẹ ká sọ máa o, ẹ jọ ṣe ní change.
Ó ti pẹ́ jù lọ́wọ́ yín, ìṣèbájọ́ níní ẹ kémi náà mú dání díẹ̀.
Ẹ ó yẹ yẹn dìímú díẹ̀, kémi náà dìímú díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ró tó yìí, ládùrú múra yín bó ṣe le tó yìí, ₦50 máa ní.
Ṣé rí gbogbo owó afọlẹ̀ pátápátá, gbogbo awọ àwọn tó ń bá yín dalẹ̀ nù, mo ti wá ní ẹnìkan tí mo fẹ́ kó máa gbà láàrin yín, Madam Mania.
Praise the Lord! Àti mo pé ọmọ jí o, owó ilẹ̀ o, ẹ mú dání tẹ́ bá ti ń bọ̀. Àǹtí Suzy.
Ẹ fún mi ní 200. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ fún mi 300.
Àjọ.